Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa.
Ó ṣé bàbá mímọ́.
Torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa
àwọn olúwa.
Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ jẹ́ kí àtẹ́wọ́ yẹn máa ró méjì méjì gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú.
Kò ṣe bàbá mímọ́.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Óyá óyá óyá.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé.
Á lọ́wọ́ àpáta ayérayé.
Àpáta ayérayé.
Lọ́wọ́ àpáta ayérayé.
Àpáta ayérayé.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta. Tó bá rí bẹ́ẹ̀, lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́. Ọwọ́ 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 ọwọ́. Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́. Ọwọ́ ẹ̀dá. Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́. Bóyá lógun ayé mi yóò ti ṣẹ́. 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 Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, fire, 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 Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. Iná Ọlọ́run sáré wá, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, aha, iná dé o, ó ti dé o, aha, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná o, máa bọ̀, iná agbára, iná agbára, iná ìtúsílẹ̀, iná dé, ó dé o, iná dà, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, Holy Ghost, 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 fire, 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 Holy Ghost. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ó máa kígbe iná Ọlọ́run o.
You are going to shout the fire of God.
21 times.
Ní ìgbà 21.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Má fi òru ìṣeré o.
You don't have to joke with this night.
This is the time for midnight cry.
Àkókò láti ké.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Iná Ọlọ́run 21 times.
Shout the fire.
One, two, go. Sọ̀rọ̀ sókè.
Speak out.
Iná o.
Fire.
Iná o.
Fire.
Iná o.
Fire.
Aha. Máa bọ̀ wá.
Come.
Yes. Yes. Obìnrin yẹn sọ̀rọ̀. Aha. Lekabo sekendeli mo sotoriaba. Makatayeri mo sandalia. That's right. Iná nínú àgọ́ rẹ.
Fire in the body.
Fire in your bone.
Ah, iná nínú ẹgbẹ́.
Fire in your body.
Iná nínú ara rẹ.
Let the fire fall.
Jẹ́ kí iná kí ó
Let the fire fall. Rapo seketendeli mo sotoriaba. Fire fall.
Iná sọ̀kalẹ̀.
I decree and I declare.
Mo pálí àṣẹ.
Any strange fire that is burning in your body, I command it to catch fire.
Iná tó ṣàjòjì. Tó ń jó nínú àgọ́ Gbiná sọ̀rọ̀.
Yes.
Bẹ́ẹ̀ni.
Níbi tí obìnrin yẹn wà, mo kéde àjèjì iná Tí ọ̀tá dá sínú ayé rẹ̀.
Where that woman is, I announce. Enemy has put in your If your amen sound three
Bí àmín rẹ bá dún ní ìgbà mẹ́ta, ó yá kó lànà sọnù.
Fire.
Gbogbo yẹn sáré gbé Bíbélì yín.
Everyone take your Bible.
We are going to confess this Bible passage.
A máa jẹ́wọ́ ẹsẹ̀ Bíbélì yìí.
We are reading together.
A ó jọ kà á ni.
Psalm 118, verse 10 to 17.
Book of Psalm 100 Láti ẹsẹ̀ ìkẹwàá títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún.
Psalm 118.
The book of Psalms 118.
We are confessing verse 10 to 17.
A ó jọ jẹ́wọ́ láti ẹsẹ̀ kẹwàá títí dé ẹsẹ̀.
Media, can you display it for us? All right. Are we there?
Ṣé a ti ṣí?
Tá bá ti ṣe, ẹ jẹ́ ká kà one two go.
Let us read it.
Gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri, ṣùgbọ́n lé orúkọ Olúwa èmi ò pa wọ́n run. Wọ́n yí mi káàkiri nítòótọ́, wọ́n yí mi káàkiri, ṣùgbọ́n lé orúkọ Olúwa èmi ò pa wọ́n run. Wọ́n yí mi káàkiri bí oyin, a sì pa wọ́n bí iná ẹ̀gún. Lé orúkọ Olúwa èmi ò ṣá pa wọ́n run. Ìwọ tì mí gidigidi kí èmi kí ó lè ṣubú, ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́. Olúwa lé agbára mi àti orin mi, ó sì di ìgbàlà mi. Ìró ayọ̀ àti ti ìṣẹ́gun bẹ nínú àgọ́ àwọn olódodo.
Voice of rejoicing and
Ọwọ́ ọ̀tún Olúwa lé agbéga, ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára, ọwọ́ ọ̀tún Olúwa lé agbéga, ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kémi kó lè máa ròyìn iṣẹ́ Olúwa.
I shall not die,
Àmín méje. Àmín, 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 àmín. Ẹ fò sókè, ẹ pariwo fáyàyàyàyà.
And shout, fire.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọwọ́ Olúwa lé agbéga.
The word of the Lord said the hand of the Lord dwelleth valiantly.
A fẹ́ gbàdúrà lórí àkórí tí mo pè ní
I want to minister on what I have titled.
ọwọ́ Olúwa dá sí ọ̀rọ̀ mi.
The hand of the Lord intervene in my life.
Ọ̀rọ̀ Olúwa tí mo gbọ́ lẹ́ẹ̀kan la máa kọ́kọ́ fi gbàdúrà.
I want us to pray concerning the word of God I heard the other time.
He said, I will raise among you men and women that shall pull down pillar of poverty in their family.
Ó ní èmi yóò gbé dìde láàrin yín, ọkùnrin àti obìnrin tí yóò fi ògiri ìṣẹ́ ṣubú nínú ilé wọn.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Say, pillar of poverty in my family.
Òpó ìṣẹ́ nínú ìdílé mi.
Shout it louder. I pull you down by fire.
Ṣubú nípa
In the name of Jesus. Say, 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 say.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
You pillar of poverty in my family, be pulled down, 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 be pulled down.
Òpó ìṣẹ́ nínú ìdílé mi.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Jésù Olúwa wa.
Jesus' name we are praying.
Àdúrà yẹn ò yé yín o.
You don't understand that prayer.
Tẹ bá wo ìdílé tí ojú ń pọ́n wọn, tọ́lọ́run bá gbé ẹnìkan dìde báyìí, àwọn tó kù wọ́n á dẹ̀ gbàgbé àìní.
When you look at a family that suffers, the Lord should raise a person. Others will forget their
Ọlọ́run fẹ́ gbé àwọn kan dìde gẹ́gẹ́ bí alátúnṣe ìdílé wọn.
The Lord wants to raise some people as a repairer of their family.
Ẹ tún àdúrà yẹn gbà.
Pray that prayer again.
What is pillar in Yorùbá?
Òpó
Ẹ̀hẹ́n. Kí ni poverty?
ìṣẹ́.
Ẹ̀hẹ́n. Ìwọ òpó ìṣẹ́ nínú ìdílé wa.
You the pillar of poverty in my family.
Kí ló rò pé ó ń ṣe?
What do you think you are doing?
Wàá máa wá kígbe.
You are going to shout.
Ṣubú lulẹ̀, kú sọnù, ṣubú lulẹ̀, kú sọnù, ṣubú. Ó yá àdúrà.
Jesus.
Yàbọ̀ sẹ́kẹ̀ndé ni mo sòtórí àbá. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ṣubú lulẹ̀, kú sọnù, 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 ṣubú lulẹ̀, kú sọnù.
Fall. Die. Die.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Youth, listen to me.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbọ́ mi.
You are still going to pray in tongues.
Ẹ sì máa gbàdúrà.
But now, pray with the language I am using now.
Ní báyìí, ẹ gbàdúrà pẹ̀lú ọ̀rọ̀ tí mo lè gbọ́.
Àìmọye tongue tí ò dé sílẹ̀.
There are many tongues that do not leave this place.
Ẹlòmíà tongue tó á tún lọ masturbate.
Some people will speak in tongues and go ahead to masturbate.
I'm still going to ask you to pray in tongue. But now, bí n bá ṣe ń sọ, ẹ máa sọ bẹ́ẹ̀.
Mo ṣì máa ní kẹ́ ẹ Right now, as I speak, hold somebody that can pray.
Ẹ gbá ọwọ́ aládùúgbò kan mú. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ẹ fi sílẹ̀, kò níná.
Leave that person does not fire.
Lọ́wọ́ ẹni tó níná.
Go and get somebody that have fire.
Tó bá jẹ́ pásítọ̀ ló dìmú tí yóò sọ̀rọ̀, já owó ẹ̀gbà.
Pastor that you hold that is not praying. Leave the You, my friend.
Ìwọ ọ̀rẹ́ mi o. Ó di ìpọ́njú
The wall of affliction in your father's house.
nílé bàbá rẹ̀. Mo pa á lé àṣẹ.
I decree.
Ó yá, wó lulẹ̀.
Fall.
Ẹ lajú ká wò mí.
Look at me.
Ọwọ́ méjèèjì yẹn a máa lọ sókè báyìí. Wó lulẹ̀, wó lulẹ̀, sọ̀wọ́ ẹ dáadáa. Wó lulẹ̀, Wó lulẹ̀, wó lu. Ok, obìnrin ni mò ń dìmọ̀, so sorry. Are you ready?
Ṣé Oh, my friend.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Òpó
That pillar
tó gbé ìpọ́njú dìde nínú ìdílé bàbá rẹ̀.
that raises affliction in your father's house.
Mo pa á lé àṣẹ.
I decree.
Wó lulẹ̀. Ó yá àdúrà.
Jesus.
Lẹ́ka bó sàkàndàlíàbà. Mo pa á lé àṣẹ. Ìwọ odi tó gbé ìpọ́njú dìde nídìílé rẹ̀. Ó yá, wólulẹ̀, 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 wólulẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àhán, ẹ gbé ọwọ́ méjèèjì yẹn síwájú báyìí.
Stretch forth your two hands right now.
Ibi tí ọmọbìnrin bá wà, gbogbo agbára ni kò fi ṣàmì.
Wherever that lady is, you are going to say amen with all your strength.
O máa ń sábà rí ejò lójú àlá rẹ̀.
You see snake in your dream.
I decree and I declare, you serpentine spirit troubling this life, get out by fire!
Pálí àṣẹ. Gbogbo ẹ̀mí ejò tó yọ ayé yìí lẹ́nu. Iná.
Get out! Ria posakataba. Makandalimo sotoriaba. Aha!
Bẹ́ẹ̀ni.
Jáde!
Come out.
Jáde!
Come out.
Ọmọbìnrin yẹn nìyẹn o.
That's the lady.
Ó ń jáde lára rẹ̀.
It is coming out of your body.
Aha!
Bẹ́ẹ̀ni.
That's right. Aha!
Bẹ́ẹ̀ni.
I'm waiting for that to be completed.
Mò ń dúró fún iṣẹ́ àṣẹ.
Come out of her body.
Jáde lára rẹ̀.
You serpentine spirit.
Ìwọ ẹ̀mí ejò.
I torture you with fire.
Mo bá wí pẹ̀lú iná.
I torture you with fire.
Mo bá wí pẹ̀lú iná.
Come out of her.
Jáde nínú rẹ̀.
Bring her, bring her. Let me lay my hands upon her.
Ẹ mú wá kí n dáwọ́lé.
Bring her very quickly. Bring her. Ẹ má fi òru yìí ṣeré.
You don't have to joke with this night.
Bring her, bring her, bring her, bring her. Linda bo sakanda liamo sotoriaba. Mo dá ọwọ́ lé ọ, ìwọ ẹ̀mí ejò. Jáde lára rẹ̀! Jáde lára rẹ̀! Jáde! Are you ready? Bíná ló ń lò ó, bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́ sọ bẹ́ẹ̀. Ó yá tugbútugbú gbùtù tugbùtù.
Ohun tí mo mọ̀ ní pé mo fẹ́ bọ́.
Ah, bíná ló ń lò ó, bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́.
Iná ló lò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ní pé mo fẹ́ bọ́.
Ah, bíná ló ń lò ó, bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́.
Iná ló lò bàrà ni èmi ò mọ̀. Ohun tí mo mọ̀ ní pé mo fẹ́ bọ́.
Ó yá, ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ah, ohun tí mo mọ̀ ni pé mo fẹ́ bọ́. Ó yá, mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, sọ bẹ́ẹ̀, mo fẹ́ bọ́, mo fẹ́. Ọwọ́ iná o, ọwọ́ iná o, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, ọwọ́ ìtúsílẹ̀, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, aha, aha, yá kó sàkàtàbà, lèkètẹ́rì mò sàndàlíà, àti obìnrin yẹn sílẹ̀, ọwọ́ iná tú ọ sílẹ̀, ọwọ́ iná tú ọ sílẹ̀, aha, fire everywhere, fire everywhere, fire everywhere, fire everywhere, aha, aha, fire, amen. Yabo sekandali mo sotoria. Lekendeli mo sandalia mo sotoriaba. Àdúrà tí mo fẹ́ pè yìí, inú ẹgbẹ́ akọrin lẹ́ni yẹn wà.
This prayer I'm about to call. That person is amidst the choir.
Ó máa kígbe.
You are going to shout.
Wà á porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ọwọ́ àwọn àgbà ìkà tó wà lára mi.
The hand of the wicked on me.
Kwaya ẹ lajú, wàá máa wá gbé ara ẹ sókè báyìí.
Open your eyes.
Ọwọ́ àwọn àgbà ìkà tó wà lára mi.
The hand of the wicked on me.
Jáde! Ó yá àdúrà!
Jesus.
Níbo ni ọmọbìnrin yìí wà?
Where is that lady?
Ó yá, ó yá, ó yá, ó yá.
Right now.
Jáde lára rẹ̀! Jáde lára rẹ̀! Ọwọ́ àwọn àgbà ìkà. Aha, ọmọbìnrin yẹn nìyẹn o. Ó nìyẹn o. Ó nìyẹn o. Jáde! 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 By fire! Aha! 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 Ẹnì kìíní nìyẹn. Níbo ni ẹnì kejì wà? Jáde lára rẹ̀! Jáde! Jáde! Àndàbọ̀ sèkéteriaba. Jáde! Ẹnì kejì nìyẹn o. Ẹnì kẹta nìyẹn o. Ẹ̀wọ̀n tí Olúwa ṣe.
I see what the Lord
Jáde lára rẹ̀. Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ẹgbẹ́.
Àwọn mẹ́ta yẹn dìde.
Leave those people.
Wọ́n máa tún àdúrà yẹn gbà.
They are going to pray that prayer again.
Ẹ gbé wọn dìde.
Leave them up.
Ẹ má ṣeré rárá o.
You don't have to joke.
Ọwọ́ àwọn àgbà ìkà tó wà lára mi.
The hand of the wicked in my body.
Ó dẹ̀ jẹ́ àṣẹ báyìí. Ẹ bá mi di ẹnìkan mú.
Let's pray it like this. Hold somebody.
Ẹ di ẹnìkan mú.
Hold somebody.
By my calculation, I am not supposed to be here today because I have another ministration.
Tí n bá kà á dáadáa, kò yẹ kí n wà níbí lónìí. Nítorí pé mo ní iṣẹ́ ìránṣẹ́ mìíràn.
Yesterday I was at Four Square Camp to minister.
Lánàá mo wà ní Four Square láti ṣe iṣẹ́ ìránṣẹ́.
Tàbá tún kò ń bí láàárọ̀ ń bí àtún lọ sọ́dọ̀ àwọn màmá wa.
I will leave this place. We are still going to minister.
Tó bá tún di alẹ́, màá tún minister ní ṣòro ní camp.
This evening, by the grace of God, I'm ministering at the camp.
So my time is so precious. So if I am calling prayer, make sure you pray.
Àkókò mi ṣe pàtàkì fún mi gan. Mo bá gbé àdúrà fún yẹn, rí i dájú pé ẹ gbà á.
Ẹ̀yin obìnrin mẹ́ta yìí, ẹ̀yin lẹ máa dira yín mú.
These three ladies, you are going to hold yourself.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta dira yín mú.
Three of you hold yourselves.
Tó bá wọn pé òfẹ́ káṣọ ẹ dọ̀tí.
If you don't want your clothes you better be set free and just you buy another clothes.
O gbàtúsílẹ̀ káṣọ dọ̀tí. Oh. Wàá tún rà mí. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
My friend.
Ọwọ́ àwọn àgbà ìkà lára rẹ.
The hand of the wicked in your body.
Bí mo ti mi àgọ́ rẹ.
I shake your body.
Jáde! Àdúrà!
Jesus.
Aha!
Bẹ́ẹ̀ni.
Yes!
Bẹ́ẹ̀ni.
Jesus the Saviour.
Ah, Jésù Olùgbàlà. Rìn láàrin wa.
Move!
Rìn láàrin wa. Rìn.
Move!
Rìn.
Move!
Rìn.
Jáde!
Come on.
Jáde!
Come on.
Jáde!
Come on.
That's it! That's it! That's the power of God! That's the power of God! See what Jesus is doing. La kapo seketeriaba. Mandani mo sandalia kaba. Jáde! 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 Oh my God!
Oh.
Jáde!
Come on.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ mú ẹnì kejì.
Hold the second person.
Ẹ mú ẹnì kejì. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Leave the lady, leave the lady.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Just leave her, just leave her.
Ẹ ṣá mú ẹnì kejì.
Hold
Má wòran o. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend.
Ọwọ́ àwọn àgbà ìkà lára rẹ.
The hand of the wicked in your body.
Wà wá ní mo finá mọ́.
Say, I set it on fire.
Ìgbà mẹ́ta ló máa sọ mo finá mọ́.
You are going to say it three times.
Mo finá mọ́.
I set it on fire.
Mo finá mọ́.
I set it on fire.
Mo finá mọ́.
I set it on fire.
Wà máa wá pàṣẹ. Ó yá jáde.
You are not gonna decree. Come on.
Jáde. Ó yá àdúrà. Lendabo sakataba. Aha.
Bẹ́ẹ̀ni.
Mo finá mọ́. Mo finá mọ́.
I set it on fire. I set it on fire.
Mo finá mọ́.
I set it on fire.
Jáde.
Come on.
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 Jáde. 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 By fire. Rapo seketendeli mo sotoriaba. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ mú ẹnì kẹta.
Hold the third person.
Aha.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń jáde yẹn.
It is coming out.
Yes.
Bẹ́ẹ̀ni.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ministers of God, be at alert.
Ah, ẹ̀yin.
Don't allow these people to injure themselves.
Ẹ má jẹ́ kí àwọn ẹni wọ̀nyí kí wọ́n ṣe ara wọn lóṣe.
Ẹ̀yin minister, ẹ má dira yín mú.
Please, the ministers, don't hold yourself.
Ẹ kàn máa move round, ẹ̀yin náà máa pray prayer yẹn.
Just move round and pray that prayer.
Ìwọ ọ̀rẹ́ mi o.
My friend,
Ọwọ́ ogun ilé yín tó wà lára rẹ̀.
the hand of battle of your family in your body.
Mo finá mọ́.
I set it on fire.
Mo finá mọ́.
I set it on fire.
Mo finá mọ́.
I set it on fire.
Jáde! Àdúrà! Aha! Yes.
Bẹ́ẹ̀ni.
Aha. Yabo sekende ni mo sotoriaba. Makanda ni mo sotoria. Aha. Yes. Yes. Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Oh my God. Ẹ nawọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Ẹ jẹ́ n fi àṣẹ lé kí n tó wí tó tẹ̀lé.
Let me decree before I say the next prayer.
Mo dúró nínú agbára Ọlọ́run.
I stand in the power of God.
Mo sọ̀rọ̀ bí ẹni tó rí àánú gbà.
I speak as someone who had a Your amen can sound seven The hand of part of your father's house.
Bí àmì rẹ bá pé méje, ọwọ́ ogun ilé bàbá rẹ, ọwọ́ àwọn àgbà ìkà lára rẹ, iná lè jáde.
The hand of the wicked in your body. Hey.
Kò sékendele àbá.
Kapalabala shalabala kude.
Ah. That's right.
Ó dà bẹ́ẹ̀.
That's right.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ gbóhùn Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from my mouth.
Ẹ̀mí Olúwa sọ fún mi nísinsìnyí pé ọkùnrin kan wà níbí báyìí.
The Spirit of the Lord said to me right now that there is a young man here.
Igbe rẹ sí Olúwa ni pé kó gbà ọ́.
Your cry unto the Lord is that he should save you.
Tó o bá ti ṣe é tán, ojú rẹ máa ń wálẹ̀.
After you have done it,
In tó dẹ̀ ń ṣe náà ni pé òun bá ọkùnrin ẹlẹgbẹ́ rẹ sùn.
What you do is that you have sexual intercourse with man like you.
I am not going to call you out, but I'm going to call this prayer
Mi ò ní pè ọ́ jáde. Mo máa pe àdúrà yìí.
and everybody àti wọ́ àti gbogbo wa jọ máa gbà á.
Everyone, we are going to pray this prayer.
You are going to cry to God.
Ó máa Ké pe Ọlọ́run.
And say, "Power of God,
Agbára Ọlọ́run.
slaughter my sin."
Gé ẹ̀ṣẹ̀ mi sí wẹ́wẹ́.
Ẹ ṣé wẹ́wẹ́ la máa sọ ni?
Kún ẹ̀ṣẹ̀ mi.
Slaughter. Ẹ̀hẹ́n, mo like dúnbú yẹn.
Dúnbú ẹ̀ṣẹ̀ mi.
Ẹ̀hẹ́n. Slaughter my sin on the altar of prayer.
Dúnbú ẹ̀ṣẹ̀ mi. Lórí pẹpẹ àdúrà.
Open your mouth and pray. Power of God, slaughter my sin on the altar of prayer.
Agbára Ọlọ́run. Dúnbú ẹ̀ṣẹ̀ Lórí pẹpẹ àdúrà.
Labo sekanda limo sotoro.
Kábàlà ṣalábàlà kò tẹ̀gẹ̀dẹ̀dẹ̀.
Oh. Mandabo sanda limo sotoro. In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ní a gba àdúrà.
Listen now.
Ẹ gbọ́ mi báyìí.
The Lord said, "Pray for them with the covenant of mercy upon you."
Ọlọ́run ní gbàdúrà fún wọn nípasẹ̀ májẹ̀mú àánú tó ń bẹ lórí rẹ̀.
You are here.
Ó wà níbí.
You are struggling with one sin or the other.
Ò ń ja ìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn.
God is not condemning you,
Ọlọ́run ò kò pa ọ́ tì o.
but He wants to save you.
Ṣùgbọ́n fẹ́ gbà ọ́.
Wherever you are, come and kneel down to this altar.
Níbikíbi tí o bá wà, wá wólẹ̀ sórí pẹpẹ.
Don't be shy. Don't be shy.
Má jẹ́ kí ojú kí ó tì ọ́.
Maybe if I'm going to come here, maybe it is next year.
Bóyá tí mo bá tún máa padà wá bí ó dọdún tó ń bọ̀.
You have one sin you are struggling with.
Ó ní ẹ̀ṣẹ̀ kan tó ń bá ja ìjàkadì.
Come, come, very, very, very quickly, very quickly.
Jáde wá ní kíákíá, ní kíákíá.
Very quickly. Kneel down like this.
Ẹ wólẹ̀ níbí.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Can you draw this altar backward?
Ẹ lè bá mi sún pẹpẹ yìí wá sẹ́yìn díẹ̀.
Labo sakanda limo sotoria. Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Jesus, the merciful God.
Jésù.
Begin to talk to God. Say, "Jesus, have mercy upon me.
Ẹ bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù ṣàánú fún mi.
Slaughter my iniquities on the altar of prayer.
Ẹ dúnbú ẹ̀ṣẹ̀ mi. Lórí pẹpẹ àdúrà yìí.
I don't want to go home the same way."
Mi ò fẹ́ padà lọ sílé bákan náà.
Tó o bá lọ tijú tó miss àkókò yìí, Ọlọ́run má jẹ́ kó o kú sínú ẹ̀ṣẹ̀ rẹ.
If you are ashamed at this time, Ah, I pray you will not die in that sin.
I don't want to know your level. Just come like that.
Mi ò fẹ́ mọ ìpele tí o ti dé ṣùgbọ́n wá.
I don't want to know the level of that sin.
Mi ò fẹ́ mọ ìpele tí ẹ̀ṣẹ̀ yẹn wà nínú ayé rẹ.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Lord, so that I will not go empty handed.
Olúwa kí n má bàa padà lọ́wọ́lọ́wọ́ òfo.
Have mercy upon me.
Ṣàánú fún mi.
Slaughter my sin on the altar of prayer.
Dúnbú ẹ̀ṣẹ̀ mi. Lórí pẹpẹ àdúrà yìí.
Talk to God. Talk to Him.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Ní kabo sendele mo sotoriaba. Ẹ bá Olúwa sọ̀rọ̀ o.
Talk to God.
Ó dẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ.
He's hearing you.
Máa sọ fún Ọlọ́run, ṣàánú fún mi.
Tell it to him, Lord, have mercy on me.
Ẹran ara tó ń tì mí sínú ẹ̀ṣẹ̀ yìí.
Flesh that lures me into sin.
Olúwa ran ẹran ara lóye.
Lord, dethrone flesh.
Já ayé mi gbà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
Snatch my life from the power of sin.
Máa sọ fún, máa sọ fún.
Tell it to him. Tell it to him.
Já ayé mi gbà lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
Snatch my life from the power of sin.
Já ayé mi gbà lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
Snatch my life from the power of sin.
Ṣàánú mi, Olúwa.
Have mercy on me, O Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ gbé ọwọ́ ọ̀tún sí àyà yín.
Place your right hand on your chest.
Olúwa, bí o ti kéde rẹ̀, èmi náà pe ìpè.
Lord, just as you have announced, I make this call.
Àwọn ọmọ rẹ̀ sì dáhùn.
And your children answered.
Wọ́n ò wo tàwọn tó ń wò wọ́n.
And even look at those that
Nítorí náà mo dúró nínú májẹ̀mú àánú tó fi pè mí.
stand upon the covenant of mercy You, these people,
Ẹ̀yin èèyàn yìí, lónìí Olúwa pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Lord cleanses your sin.
Power to live above sin.
Agbára láti gbé ìgbé ayé tó borí ẹ̀ṣẹ̀.
Receive it in the name of Jesus.
Gbà á ní orúkọ Jésù.
I crucify your flesh.
Ó kán ẹ̀ṣẹ̀ mọ́ àgbélébùú.
From today, flesh will no longer control you.
Láti òní lọ, ẹran ara kò tún ní darí yín mọ́.
Olúwa, àwọn ọmọ rẹ ti kó ẹ̀ṣẹ̀ náà wá sí ẹsẹ̀ àgbélébùú.
Lord, your children had brought their sins to the cross.
Olúwa, gbà á kúrò lọ́wọ́ wọn.
Lord, take it from them.
Ẹ máa lọ pẹ̀lú ìdáláre.
Go and be justified.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
God bless you. You may go back to your seat.
Olúwa kí ó bùkún fún yín, Clap your hands for Jesus as they return.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù bí wọ́n ti ń lọ. Ọkùnrin tí Olúwa sọ yẹn, I will not call you and you come and see me privately.
That brother that the Lord said, Mi ò ní pè ọ́ jáde wá rí mi.
A ti ń lọ sí another realm báyìí.
We are going to another level right now.
Gbogbo ẹ̀yin tẹ́ tí òǹgbẹ agbára Ọlọ́run ń gbẹ yín.
Everyone that is thirsty for the power of God.
Ìránṣẹ́ Ọlọ́run kan ti ṣiṣẹ́ lórí ẹ̀ lẹ́ẹ̀kan.
One of the servants of God administered on it.
Lord said, "Command that power again."
Ọlọ́run ní kí n pàṣẹ fún agbára yẹn lẹ́ẹ̀kan sí.
Lára nǹkan tó bá mi sọ tẹ́lẹ̀ ni.
That's one of those things he had told me.
Mo fẹ́ skip ẹ̀.
I wanted to skip it.
Ṣùgbọ́n ó ní pàṣẹ agbára.
But he said decree.
Are you ready?
Ṣé ti ṣe tán?
Fire possess me, fire possess me, fire possess me.
Possess me.
Fire possess me, fire possess me, fire possess me.
Possess me.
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 Fire possess me, fire possess me, fire possess me.
Possess me.
Fire possess me.
Possess me.
Fire possess me.
Possess me.
Amen.
Àmín.
Iṣẹ́ Olúwa tá à ń ṣe ètè èèyàn bá níná.
This work of God we are into, if you don't have fire, such person will be beaten, he will fall sick and die.
Wọ́n á kàn kó, á dẹ̀ ṣàìsàn, á kú. Èmi ń gbàdúrà pé kọ́lọ́run kó fún àwọn tó jẹ́ usher ní agbára.
I prayed that the Lord should empower the ushers.
Àwọn tó fẹ́ rí pásítọ̀ kán wá dé kán ní a fẹ́ rí pásítọ̀.
Those that want to see the pastor, and they come, we want to see the pastor.
And the usher will answer, "Our daddy is resting.
Àwọn aṣọ́nà máa wá sọ fún wọn wípé, "Ah, àwọn bàbá nínú wa wọ́n ń sinmi o.
You cannot see him.
Ẹ ò lè rí wọn báyìí.
What's the problem?"
Kí ló ṣẹlẹ̀?
"I have this severe headache."
Ah, mo ní ẹ̀fọ́rí tó le.
Headache. Kneel down.
Ẹ wólẹ̀.
Father, in the name of Jesus, I command, receive your healing.
Baba, ní orúkọ Jésù. Mo pàṣẹ. Ẹ gba ìwòsàn.
Kẹ́ni ẹ̀rẹ̀ sọ pé I am healed.
And the person said, mo ti gba ìwòsàn mi.
Ẹ̀yin usher tẹ̀ wá ń bí ẹ ké hallelujah.
The usher said, shout hallelujah.
Ṣé gbogbo yín ni usher ni?
Every one of you, are you all ushers?
Ẹ máa gba agbára yẹn kẹ́ tó lọ.
You are going to receive that power before you leave this place.
Obìnrin kan pè mí láti ìlú Canada.
A woman called me from Canada.
Ó ní pásítọ̀, ọmọ wákàtí ìtúsílẹ̀ Canada ni mí.
She said, Pastor, I'm a member of Wakati Sile from Canada.
Ṣùgbọ́n wàhálà kan ṣẹlẹ̀ nínú ìdílé àwọn lọ́wọ́lọ́wọ́.
But there is this issue in their family.
I asked her what is the problem.
Ó ní kí ló ṣẹlẹ̀?
She said her daughter has been saying she wants to die.
Ó ní ọmọ wọn obìnrin sọ pé òun fẹ́ kú.
And she has taken her to every church in that province in Manitoba.
Wọ́n sì ti mú lọ gbogbo ìjọ tó wà ní agbègbè yẹn ní Manitoba.
And she keep on saying she wants to die.
Ó sì tún sọ wípé òun fẹ́ kú.
Mo ní mummy, tẹ́ ẹ bá lọ ra ticket kẹ́ máa bọ̀ wá sí Nàìjíríà níbi tán ti máa gbọ́ èdè ẹ̀.
Mommy, if you don't buy a ticket and come down to Nigeria, where she will understand the language.
Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ sìnkú ọmọ.
I pray you will not bury your child.
Ó dà pé ọ̀rọ̀ yẹn wá ká obìnrin yẹn lára.
So she was angry.
Ó dẹ̀ ra ticket.
She bought a ticket and she brought the child.
Bá gbé ọmọ yẹn wá. Darlington can bear me witness, Reverend Joseph and Reverend Atoye. Àjọṣe ìṣọ́ òru fún ọmọ yẹn the first night tán dé.
They had vigil for the girl. For the first night, she came to Wákàtí Ìtúsílẹ̀.
Wọ́n wá wá sí wákàtí ìtúsílẹ̀. Ó wọ macro miniskirt.
She was wearing a miniskirt.
Ó dá imú lu.
She pierced her nose.
Ó dá etí lu.
She pierced her ears.
Ok, ó pierce ẹ̀ náà máa ń pè Piercing.
Yes, sir. Pierce.
Àbí kí lẹ pè?
Pierce.
Pierce ló bá tó gbogbo ẹ̀ sí mú.
Yes, sir. So she had rings.
Bó ṣe wọ ọ́fíìsì mi, màmá ẹ̀ ti ń fún face kò down.
So as she entered, the mother was giving her yo, yo.
Remove it, remove it. Mo ní ẹ filẹ̀, filẹ̀.
Said, leave her, leave her, leave her.
Mo ní, can you remove this one?
Ṣé o tiẹ̀ lè yọ tẹ́tí yìí?
This earring is too much.
Ó ti pọ̀ jù fún etí.
Ó wá tó mẹ́rin, ó dẹ̀ yọ mẹ́ta, ó fi sílẹ̀.
Like four of them, She removed three.
Màmá ẹni ó yá yọ tìmú.
Remove the one in your nose.
Ó ní, no, I'm not gonna remove it.
Ó ní mi ò ní yọ.
Màmá ẹni kí ló ṣọ́ bàbá? Mo ní ẹ filẹ̀.
I said, leave her, leave her.
Ìtòyọ yẹn náà ti tó.
That one is enough.
Ìgbà tó kọ́kọ́ wọ church, àwọn usher fẹ́ lé mo ẹ filẹ̀ o.
When she entered, she was about to be chased by Ah, she does not belong to this town.
Kì í ṣe tìlú yìí. The first night, minister ń bì kan.
Ọjọ́ àkọ́kọ́ mo lọ ṣiṣẹ́ ìránṣẹ́.
Àwọn ọmọ mi náà ṣe vigil pẹ̀lú ẹ̀.
So they had vigil with her.
The second day, wọ́n complain fún mi pé kò pray o.
Ní ọjọ́ kejì, complained that she was not praying.
Mo débẹ̀, ó ní, pastor, I want to die.
I said, Pastor, mo fẹ́ kú.
I will kill myself.
Mo máa para Mi ò ní kú.
Mo ní, you will not die. A tún ní, I want to die.
Mo fẹ́ kú.
Làbá bẹ̀rẹ̀.
So we started praying.
Ìgbà tí màá fi pe àdúrà ẹlẹ́ẹ̀kẹta, mo kàn rí ó kàn nọ́lẹ̀.
By the time I called the third prayer point, fell.
Tẹ́ ẹ bá gbàgbé, ìta gbangba níbi gate láti ṣe vigil yẹn.
Didn't forget, it was outside that we held the vigil.
Ló bá dìde.
So she Ó ní mi ò ní kú.
Ó ní, I will not die. My brother will not die. We shall live.
Ẹ̀gbọ́n mi ò ní kú. A ó yè.
Màmá ẹ̀ bá ní, praise God.
The mother said, praise God.
Praise
Ah, mo yin Olúwa lógo.
Bọ́lá ti gba ẹ̀mí kú.
That was how the Lord delivered the daughter from the spirit of death.
Lára ẹ̀ nìyẹn. Tẹ́ bá ń pàtẹ́wọ́ fún Jésù, ẹ pa dáadáa.
Clapping for Jesus, can you clap very well?
Amen.
Amen.
Jésù ló tú sílẹ̀ o.
Jesus saved her.
Kó jẹ́ pé church wa yẹn kàn jẹ́ building lásán.
That if that church is just a building, they will just go back the same way.
Wọ́n kàn máa tún gbé wábẹ̀ náà. Wọ́n á dẹ̀ tún gbé lọ.
They will go back the same way they came.
Ìgbà táwa ṣe tán, mo wá sit ẹ̀ down.
After the vigil, I sat her down.
Yẹ́misí, why do you want to kill yourself?
Kí ló dé tó fẹ́ para rẹ?
Torí kò gbọ́ Yorùbá.
She does not understand Yorùbá.
Ó ní, my boyfriend jilted me.
Ó ní ẹni tó fẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀ ó kọ̀ ọ́ sílẹ̀.
My boyfriend jilted me. Ó ti wá wọ depression.
So she was also in depression.
Ah, ó lọ fi rẹ́rìn yẹn. Ẹni tó fẹ́ fẹ́ ni ọ̀rọ̀ ọkọ là ń sọ yìí.
That's the person she wants to marry.
Lọ́dọ̀ tí wọ́n ń sọ pé future partner, boyfriend.
Over there, they don't talk about future partner, boyfriend.
Mummy, ẹ̀yin travel dáadáa. Boyfriend náà máa ń pè lọ́hùn, wọ́n ń sọ pé future.
They call them boyfriend over there, not Not future partner.
My boyfriend disappoint. Mo ní, is that why you want to kill yourself?
Nítorí èyí wọ́n fẹ́ para rẹ̀.
Ó ní yes.
Ó ní bẹ́ẹ̀ ni.
But now the Bible says I shall not die.
Bíbélì sọ wípé èmi kì yóò kú.
N tó dùn mí ni pé ńgbà tá a bẹ̀rẹ̀ sí ó bẹ̀rẹ̀ sí fèdè fọ̀.
When we were praying, she started speaking in tongues.
Àṣọ ọmọ Ọlọ́run ni.
She was a child of God.
Sátánì ò bá kàn waste ẹ̀.
The devil would have just wasted her.
Ẹ sọ pé mo nílò agbára.
Say, I need power.
Ah, ẹ sọ pé mo nílò agbára.
Say, I need power.
Ẹ̀yin màmá wa, ẹ gbàdúrà fún àwọn ọmọ yín.
Our mommies, please pray for your children.
A wà nínú ìjọ wa lọ́jọ́ kan.
We were in our church one day.
Venerable Ọbádìnà ó bá gbé mọ́tò dé.
Then everybody now came with his car.
Wọ́n bá struggle, wọ́n mú ọmọbìnrin yẹn jáde nínú mọ́tò.
So they brought the lady out of the car in our church.
Ní church wa lálágbègbà. Ọmọbìnrin yẹn ti ya wèrè.
That lady had run mad.
Venerable ní, mo ti sapá mi o.
The venerable said, I have tried.
I'm not a deliverance minister.
Mi ò kì í ṣe oníṣẹ́ ìránṣẹ́ tó ṣe ìtúsílẹ̀.
Torí ẹ̀ mo ṣe gbé wá bí báyìí.
That's why I brought her here.
La bá bẹ̀rẹ̀ pẹ̀lú ọmọ yẹn.
So we started.
Ọmọ yẹn ní big boutique ní Èkó.
The lady has a big boutique in Lagos and had 16 sales help.
Ó dẹ̀ lọ́mọṣẹ́ 16. Wọ́n ló wà níbi iṣẹ́ ẹ̀ lọ́jọ́ yẹn, ó dẹ̀ pariwo, ó dẹ̀ faṣọ ẹ̀ ya.
She was at work that day and immediately she tore her clothes.
You will remember that case.
Ṣé ẹ rántí dáadáa?
La bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
So we started praying.
Ó dẹ̀ wà ní church, a bẹ̀rẹ̀ sí pray fún.
She was in church and we were praying for her.
Ìgbà tó di ọjọ́ tó máa gbádùn,
By the day she was going to be healed, she asked her mother, "Kí ni mò ń ṣe níbí?
ó béèrè lọ́wọ́ màmá, "What am I doing here? What am I doing here?"
Kí ni mò ń ṣe níbí?"
Màmá ẹ̀ ní ó rẹ̀ ẹ̀ làwa mú ẹ wá.
The mother said, "Ah, you are sick, so we brought you here."
Ẹ̀dẹ̀ màwọn alásọdùn.
And you know, those people that have sweet mouth.
Lára àwọn tó jọ wá. Wọ́n ní o ti ya wèrè.
Seems you are insane.
Ọlọ́run dẹ̀ ti gbá, ló bá bẹ̀rẹ̀ sí sunkún.
So she started crying.
Ọfà ló bá a.
Ah, it was an arrow that hit her.
Ó nílò agbára kan tí ọfà òfin ní bà ọ́.
You need power for arrows not to hit you.
Are you ready?
Ṣé ẹ ti ṣetán?
Are you ready?
Ṣé ẹ ti ṣetán?
Ẹ fèsì ẹni mẹ́ta.
Face three people.
Ẹ múra yín ní mẹ́ta mẹ́ta.
Pick yourself three three.
Má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára o, má gbàgbára. Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára. Sọ bẹ́ẹ̀.
Agbágbára o, màgbàgbára. Agbágbára o, màgbàgbára. Ayé má bà tèmi jẹ́ o, màgbàgbára.
Ẹ má gbàgbára o, má gbàgbára. Má gbàgbára o, má gbàgbára. Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Agbágbára o, màgbàgbára.
Ẹ sọ̀rọ̀.
Agbágbára o, màgbàgbára. Ayé má bà tèmi jẹ́ o, màgbàgbára.
Ah, káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Ayé má bà tèmi jẹ́ o, màgbàgbára.
Káyé má bà tèmi jẹ́ o, má gbàgbára.
Ayé má bà tèmi jẹ́ o, màgbàgbára.
Olúwa, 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 agbára mímọ́, agbára iná, agbára iná, agbára iná, agbára iná, agbára iná, agbára iná. Olúwa, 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 Olúwa. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
The power of God is available.
Agbára Ọlọ́run wà níbí.
Gbé ọwọ́ méjèèjì yẹn sókè.
Lift up your two hands.
Wà ní agbára Ọlọ́run alààyè.
Of the living God.
Ẹ̀yin obìnrin, ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Ladies, can you say that?
Àṣà àwọn ọkùnrin ló ń sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan.
That's what the brothers have been talking since.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀ kí n gbọ́ náà.
Brothers, can you
Agbára Ọlọ́run alààyè. Ẹ rí bóun àwọn ọkùnrin ṣe jákè.
Can see that the brothers voice is louder.
Gbogbo ìyẹn kígbe.
Everyone, Power of the living God.
Agbára. Mo ti ṣe tán.
I am ready.
Ó yá, wọnú mi lọ.
Possess me.
Ó yá, àdúrà.
Jesus.
Lápò seketeri mo sandalia. Ah, ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Agbára Ọlọ́run o. Wọnú mi lọ.
Possess me.
Wọnú mi lọ.
Possess me.
Wọnú mi lọ.
Possess me.
Agbára máa bọ̀. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Ṣẹ́ni tẹ́ bá ti dé level kan tẹ́ máa sọ ni.
And you get to the level, say, "Power, come, power, come."
Agbára máa bọ̀. Agbára máa bọ̀. Wọ́n mú ọmọkùnrin kan náà wá tó ti ya wèrè sí church wa.
A man was brought to us that run mad.
Ọjọ́ Sunday náà mú dé.
He came on Sunday.
Bá a ṣe ń ṣe orí ọ̀fẹ́ náà dé.
While we were sharing the grace, they came.
Mi ò tí ì bọ́ kásọ̀kílẹ̀ náà ti wá sáré pè mí.
I was still putting on my cassock when I was called.
Ẹ gbà wá, ẹ gbà wá o.
Please save us.
Tẹ́ ẹ bá gbàgbé, ó sáré lọ toilet. Kí ló lọ ṣe?
He ran to the toilet.
Wá sọ kan gbọ́.
He went to eat camphor.
Sọ Yorùbá, ọmọ Ìgbò.
Ó lọ jẹ camphor.
Àwọn kiri tó máa ń fi sí toilet yẹn. Kí lè máa ń camphor.
Camphor.
Ó bá lọ ń ṣàjẹ.
Camphor, yes. He was eating it.
Lẹ́nìkan báyìí ló bá gbọ́dọ̀ wá ayé.
Somebody came and shouted.
Màmá ẹ̀ yí ńlẹ̀ ni.
The mother was rolling on the ground.
Ọkùnrin kan wá gbàdúrà lórí òkè bí ìránṣẹ́ Ọlọ́run ni.
A man came to pray on the mountain. He's a servant of God.
Ó ní pásítọ̀, òun ní problem.
He said, "Pastor, I have a problem."
Mo náà lọ́run lágbára láti ṣe.
God have power.
Màmá ẹ̀ wá láti village wọn.
The mother came from the village to live with them.
Ó wá ń bá wọn gbé. Bọ̀dá dẹ̀ ti ṣí ṣọ́ọ̀ṣì.
So the brother had a church.
Èrò ti wọ church.
There are people in the church.
Ìyá dẹ̀ lọ bá gbogbo wọn, ẹ má wá church yìí mọ́.
The woman came to me and said, "Don't come to this church again.
Ẹ gbọ́dọ̀ wá church yìí mọ́.
You must not come to this church again."
You remember that case now?
Ṣé ẹ rántí dáadáa?
Àjọ pray ni àti sójì àti gbogbo àwọn ọmọ church dẹ̀ sá lọ.
We prayed together with them. And every member of the church came to church.
Wọ́n ní tí màmá rẹ̀ bá fi lè ní ká má wá church mọ́.
If the mother should say we should not come to this church, then who owns that evil mother?
Ta ló nìyá òṣì? Ta ló nìyá burúkú?
Who owns that evil mother?
Ó kúnlẹ̀, Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ gbẹ.
He said, "God, let our blood dry."
Ẹnikẹ́ni tó bá robi sí ọ, bó ti wù kó súnmọ́ ẹ tó, Olúwa yóò ṣe ìdájọ́ rẹ̀.
Anyone who thinks of evil against you, no matter how close he is to you, the Lord will judge such person. Amen.
Hello. Pásítọ̀.
Yẹn ń sọ fún mi, ó ní òun mọ wàhálà tóun ṣe kí èrò tó wọ church yẹn.
The pastor told me he knows how he had labored for people to have members in the church.
It's so bad kí church ti kún kó wá kó má wá sí ìrànbẹ̀ mọ́.
How jẹ́ ohun tó burú. Somebody to have a large congregation and there was nobody.
Pásítọ̀ yẹn ṣe ń gbàdúrà dọ́là.
Pastor is still praying till tomorrow.
Ó ṣe ń gbàdúrà dọ́là.
He's still praying.
Ṣé ẹ nílò agbára?
Do you need power?
Tún gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Agbára Ọlọ́run alààyè.
Power of the living God.
Mo ti ṣe tán.
I am ready.
Ó yá, wọnú mi lọ.
Possess me.
Àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, agbára Ọlọ́run alààyè.
Father.
Mo ti ṣe tán. Ó yá, wọnú mi, agbára wọnú mi, agbára wọnú mi, agbára wọnú sọ bẹ́ẹ̀, agbára wọnú mi, agbára wọnú mi, agbára wọnú. Ó yá.
Possess me. Power.
Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń pín agbára dà.
Angels that give power.
Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń pín agbára dà.
We are the angels that give power.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Right now.
Agbára wọlé sí obìnrin yẹn lára.
How God is possessing that woman.
Ó wọlé sí ọkùnrin yẹn lára.
Possessing that man.
Ó wọlé sí obìnrin yẹn lára.
Possessing that woman.
Aha.
Yes.
Aha.
Yes.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Agbára kò ṣeé mú.
Power that cannot be Power that cannot be Power that cannot be Kí agbára Ọlọ́run Kí ó bà lé ọ báyìí.
Agbára kò ṣeé pa. Agbára kò ṣeé jẹ níyà. Let the power of God fall upon you now. Receive power.
Gba agbára.
Receive power.
Gba agbára.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ní a gba àdúrà.
Mo fẹ́ kúrò lórí agbára ṣùgbọ́n mo fẹ́ gbàdúrà fún yín.
I want to leave that thing, but I want to pray for you.
I was outside. I was tired because of previous ministrations.
Mo wà níta, mo ti rẹ̀ mí nítorí àwọn iṣẹ́ ìránṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn.
I was supposed to go and sleep.
Ó yẹ kí n lọ sùn ni.
But I said, me too, I want to pray.
Mo ní èmi gan fẹ́ gbàdúrà.
Mi ò ṣeré wá.
I have not come here to play.
Bó ṣe rẹ̀ mi tó ni mo ṣe ń gbàdúrà ń ta yẹn, bó ṣe ń gbàdúrà.
No, I was tired, I was praying.
That's my son. He said, if you want to speak in tongues, come out.
Arákùnrin yẹn. Ó ní tó bá fẹ́ fèdè fọ̀, ẹ máa bọ̀ níta.
If you are sick, come. Àwọn kan wá ń form.
Àwọn kan some people were forming.
Wọ́n form níwájú àdúrà.
They were forming in the place of prayer.
Wọ́n wá dó sáyé wọn.
So they stood where they were.
Wọ́n ti miss ẹ̀ nìyẹn.
They have missed it.
Wọn kì í form bí àdúrà.
You don't form when you come to the place of prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Amen. Ah, níbi àdúrà.
In the place of prayer.
Hello. Ẹ̀yin mélòó lẹ mọ orí òkè Pákòtó?
Ẹ gbọ́ mi. How many of you know Orí Òkè Pákòtó?
God bless you. Over 14 years ago.
Over 14 years ago, a friend of mine wanted to travel to England.
Ọ̀rẹ́ mi kan fẹ́ travel lọ England lọ kàwé. Ó wá lóun fẹ́ kájọ lọ orí òkè.
So he said he wanted us to go to the mountain together.
Àwọn gbàdúrà, mo di ọwọ́ rẹ̀
So when we got to the mountain, we were praying together.
Ẹni tẹ́ bá mọ orí òkè yẹn, wọ́n máa ń so àwọn wèrè mọ́lẹ̀ ńbẹ̀.
If you know that mountain, they used to chain those that are mad.
Wọ́n so wèrè kan mọ́ bí ọparun.
A madman was chained to the Bible tree.
Àwa dẹ̀ ń gbàdúrà.
We were praying.
Mo kàn gbọ́ ṣíra bàbàbàbàbàbàbà.
I heard.
Ó bá bẹ̀rẹ̀ sí fèrè fọ̀.
For. The man started speaking in tongues.
Wèrè ń fèrè fọ̀.
He started speaking in tongues.
Ó ní ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ìyá Deborah, èmi ni ọkọ rẹ̀.
Ìyá Deborah. I am your husband.
N bá sáré lajú.
So I opened my eyes. I said, "Move close."
Ọ̀rẹ́ mi yẹn pásítọ̀ ni mo ẹ̀sùn kò mẹ́ ẹ̀sùn kò mẹ́.
I was telling my friend, "Move close to me, move close to me."
Mo dẹ̀ gbóhùn Olúwa létí mi.
I heard the voice of the Lord in my ears.
Ó ní ìránṣẹ́ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ ni o.
He is a servant of God like Arrow had hit him.
Ó ní ọfà ló bá o. Ah, mo ní ọ̀rẹ́ àgbàdúrà England mọ́.
I said, "Ah, my friend, we are not praying for England again.
Agbára wọnú mi, agbára agbára la béèrè tàbí lọ.
Power, possess me. Power. We ask for power throughout.
Ẹ kàn rò pé èèyàn ń dédé dúró sọ̀rọ̀ ń bí báyìí ni.
Someone just stand and speak.
Àwọn ọdún kan, I was telling Toby sometimes ago.
Mo ń sọ fún Reverend Tobi ní àwọn ìgbà kan.
Àwẹ̀ yìí ti pọ̀ jù, take it easy. Ìṣòro yìí ti pọ̀ jù.
Your fasting is just too much, better take it easy.
Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta mo pè é.
But just few days ago, I said, mo ní, má mú ní jẹ́jẹ́, má mú ní jẹ́jẹ́.
Mo ní, don't take it easy. Don't take it easy. Àwọn ọ̀dọ́ ń ṣègbè, don't take it easy.
Youths are perishing, má mú ní jẹ́jẹ́.
Torí gbà tí òun wá sọ fún mi pé daddy, èmi náà take it easy.
He was telling me, I don't take it easy because at your own time you didn't take it easy.
Torí gbà tí yẹn máa ń sọ fún mi ẹ̀ take it easy. Youth, àwọn ọdún kan wà, ọjọ́ kan ni máa fi ń sunlé.
Ẹ̀yin ọ̀dọ́. There are some years I used to sleep at home just for a day.
Mo ti níbi tí màá ti ṣe prayer Monday, Tuesday.
I have my where I will hold vigil on Monday and Tuesday.
Every Thursday wàá rí mi lórí òkè Pákòtó.
Every Thursday you see me at Pakoto Mountain.
Every Thursday. Over the years máa ń ṣe program ní Sọgúnjẹ.
Ní ọ̀pọ̀ ọdún, I used to hold program at Sogunje.
Orí òkè dáhùn sí àdúrà.
Orí òkè ìdáhùn sí àdúrà.
Àfi kí wọ́n máa tẹ fóònù káàkiri.
All you know is just to press your phone.
Ẹlòmíà tẹ fóònù 24 hours.
Some will press their phone for 24 hours.
Wọ́n ṣe mínísítà lẹ́ẹ̀kan, mo góra mo ráwọn youth kan níta, wọ́n ń tẹ fóònù.
We were ministering the other time, I saw some youth pressing their phone in this generation.
Níbi táyé dé. By August 5, I will be 52.
Ní August 5, mo máa pé ọmọ ọdún méjìdínlé.
Why am I saying this?
Kí nìdí tí mo fi ń sọ yìí?
I am a fulfilled man.
Mo jẹ́ ẹni tó ti ṣe àṣeyọrí.
Ọ̀rọ̀ gbéraga kọ́ mi sọ pé àṣeyọrí má lo àṣeyọrí, ah, mo ṣe ń retí àṣeyọrí sí.
Not-
I'm a fulfilled man.
Mo ti dé ìpele ìmúṣẹ.
Torí pé gbogbo ohun tí Ọlọ́run fi hàn mí, at least 60% ń bẹ ti wá sí ìmúṣẹ.
Because everything the Lord had shown to me, over 60% of it had come to pass.
Ọlọ́run. Àwọn kan wá wà tí ò tí ì fi hàn mí tó dẹ̀ máa múṣẹ.
There are some that is yet to show me that I know is going to fulfill.
In our days, we don't play with prayers.
Ní àwọn ìgbà tiwa ò fi àdúrà ṣeré.
Wọ àwọn grandma tán dúró, àwọn mummy, àwọn youth kan ti jókòó mẹ́rin.
See this our mommy, see some youth, they are seated already.
Àwọn tí mò ń sọ náà ni. Màmá ti over 80, àwọn náà dúró yìí.
Mommy is over 80, see, see her here.
Màmá ṣe bá jọ ṣe àfàdúrà jagun ni ẹ sọ fún wọn.
Mama, we were in the
Àjọṣe ni.
Ìgbà tó yàrá ni màmá ẹ̀yin ẹ dúró káwa máa gbàdúrà lọ.
I said, "Mommy, you are old. Don't worry, let us pray."
Màmá náà wà ń bìrì.
She's here today.
Àwọn náà mú Tóbi wá pé pásítọ̀ ẹ jọ̀ọ́.
She brought Toby to me and said, "Pastor, please, you said you will not accept anyone, please accept him.
Ẹ ti sọ pé ẹ̀ ní gbàyàn sí prayer team mọ́, ẹ bá mi gbà. Mo ní màmá mi ò gbà.
I said, "No, I'm not going to accept him."
Wọ́n dẹ̀ bẹ̀ mí. Mo ní, "Ah, ẹ màmá yóò lè gba nǹkan tì lọ́wọ́ mi.
He begged, she begged me and I said, "Okay, you can join us."
Ó yá wá join wa. Ó ti di good story lónìí.
Right now, it's a good story. Hallelujah.
Amen.
Amen.
Láti Monday, ẹ̀yin youth ni mò ń bá wí o.
Since Monday, I'm talking to the youth.
Láti Monday títí wọ Friday, ó máa ma fi jẹun ni.
Since Monday till Friday, you eat throughout.
Tí program bá dẹ̀ kàn ẹ́ tó bá ní kó pray, ó máa lọ cram prayer point oní prayer point.
There is any program, you are going to cram other people's prayer points.
Wàá máa wá sọ fún wọn.
Then you tell them.
Amen.
Àmín.
I was a student at School of Prayer in MFM.
Mo jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ àdúrà ní MFM.
I was their class governor at Dọ̀pẹ̀mú region.
Mo jẹ́ adarí wọn nínú gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ní Dọ̀pẹ̀mú.
Lecturer wa kan wà wá lọ́jọ́ yẹn.
Olùkọ́ wa kò wá, he did not come. Our lecturer did not come Monday.
Ẹni tó jẹ́ coordinator wa ní, "You are the class governor.
So the coordinator said, "You are the class."
You take the lecture.
Ó ní ẹ kọ́ wa.
Mo wá ní okay, we are going to be praying from Luke chapter 9, verse 1.
Mo ní okay. A máa gbàdúrà ni. Láti ìwé Luke orí ìkẹsàn láti ẹsẹ̀ ìkíní.
And Jesus called his 12 disciples.
Jésù pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12.
He gave them power and authority to heal the sick and to cast out demons.
Ó sì fún wọn ní agbára àti àṣẹ láti wo àwọn alárùn sàn àti láti lé ẹ̀mí òkùnkùn jáde.
Mo ní bí ta fẹ́ fi gbàdúrà nìyẹn.
He said that's what we are praying with.
I titled it Power and Authority.
Mo wá pè é ní agbára àti àṣẹ.
And I told them, God bless our father and the Lord Dr.
Mo wá sọ fún wọn. Ọlọ́run kí ó bùkún fún bàbá wa D.K.
D.K. Olukoya. I told them, some of you have that prayer book.
Olúkọ̀yà. Púpọ̀ nu wa la ní ìwé àdúrà yẹn.
What do you call that prayer book?
Kí lẹ máa ń pè é?
Prayer rain. Some of you have it.
Òjò àdúrà. Gbogbo yín lẹ ní.
Ẹ ti cram ẹ.
You have crammed it.
Ẹ máa pè é.
You will now call the prayer point.
I now explain to them.
What I explained to them.
Any prayer point I call, and you see signs and wonders happening, there is a power backing that prayer point up.
Àdúrà tí mo bá pè, tí ẹ sì rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀, ó ní agbára kan tó tì í lẹ́yìn.
Gbogbo àdúrà táwọn bàbá yẹn ń pè tí ìyanu ń ṣẹlẹ̀, agbára kan ló ń tì í lẹ́yìn.
Every prayer point our fathers call and their signs and wonders, a power backed it up.
Ìwọ náà béèrè fún agbára yẹn.
You also ask for that power.
Wọ́n gba
They prayed.
àwọn bẹ̀rẹ̀ sí àwọn tó ń fall under anointing.
I see people falling under anointing.
Ọjọ́ yẹn náà ti discover mi pé ẹ́ o padà sí African church mọ́.
That's the day I was discovered that you are not going back to African church.
I was a reverend when I went to that school.
Mo jẹ́ reverend nígbà tí mo lọ sí ilé ẹ̀kọ́ yẹn.
Some of us reverend level tá a wà yẹn ó ti tẹ́ wa lọ́rùn.
Àwọn àlùfáà kan, the level we are now, we are satisfied.
I went out of our denomination.
Mo kúrò nínú ìjọ wa.
I went to school in other denomination.
Mo lọ kẹ́kọ̀ọ́ ní àwọn ìjọ mìíràn.
Despite the fact that I have started deliverance while I was at Ibadan Polytechnic.
Bó tilẹ̀ jẹ́ wípé mo ti bẹ̀rẹ̀ ìtúsílẹ̀ nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́.
Let me go there. What are they doing?
Jẹ́ kí n lọ síbẹ̀, kí ló ń ṣe níbẹ̀?
I learn.
Mo kọ́ ẹ̀kọ́.
I look at what I was doing.
Mo wo àwọn tí mò ń ṣe.
If I do it this way, it can be improved.
Tí mo bá ṣe báyìí, ah, ó tún máa dáa.
Mo parí prayer tán, mo tún lọ School of Deliverance.
After the prayer, mo tún lọ, I went to the school of deliverance.
And to God be the glory, we have CCDM School of Prayer, School of Deliverance now.
Sí ògo Ọlọ́run. A ní ilé ẹ̀kọ́ ìtúsílẹ̀ àti ti àdúrà ní ìjọ wa.
For your information, by August we are launching CCDM School of Music.
Kí ẹ tún lè gbọ́. Tó bá di oṣù kẹjọ, a ó tún ní ilé ẹ̀kọ́ àwọn tó ń kọ orin.
If you are clapping, clap very well. Amen.
Àmín.
Ọ̀rọ̀ ìgbéraga kọ́ mò ń sọ, mò ń sọ kí lẹ̀ ń fàyè yín ṣe.
It's not a pride. What are you living your life for?
I was talking to my son.
Mo ń sọ bá ọmọkùnrin mi sọ̀rọ̀.
Said Tobi, can you this course?
Mo ní Reverend Tobi.
Àwọn onídàájú interview hàn mí.
Iṣẹ́ yìí, ẹni
Ó ní mo ti ní online, where is he? Online certificate bíi mẹ́rin.
I have four online certificates.
Despite the fact that he's so busy, ó tún máa lálẹ́ ó tún ṣe course.
Pẹ̀lú pé ó jẹ́ ẹni tí ọwọ́ rẹ̀ kún. He will even hold courses.
Wọ́n wá jókòó sójú kan náà.
Ìwọ wá jókòó, you sit at the place.
Tell them. Wọ́n wá jókòó.
You sit at the place.
Wọ́n wá jókòó sójú kan náà.
You sit at the point.
Ẹ́ lọ́kàwé má kàn máa ṣe ìtò sọ ńlá sí àná ló tún sọ ń yí àyè.
Go and study more. You are saying the same thing you said last year.
How many certificates do you say you have gotten that online course? Alison, yes. Èmi fi kíní ẹ̀hàn mo ní Tóbi.
I said I showed him. I said, ó lè ṣe course yìí.
You can do this course, Alison. Àwọn onídàádì ẹlẹ́ẹ̀kẹrin mo ń ṣe lọ́wọ́ yìí.
This is my fourth course.
At least it's my PA.
Ó jẹ́ igbá ẹni tó ràn mí lọ́wọ́.
He's still pastoring this church.
Ó sì tún jẹ́ olùṣọ́àgùtàn ní ìjọ yìí.
You know the reason why I don't want him, I don't want to release him. You know the reason now.
Ṣé mọ̀dí tí mi ò fi fẹ́ fi sílẹ̀?
You know the reason.
Ẹ ti mọ̀dí báyìí.
Look at when he came here.
Nígbà tí wọ́n dé ìjọ yìí, náà a sweet say, gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Asọ́dún kan, we all see what is happening here now. I told him, I said, do you need another television? I will buy another television for you.
Mo sọ fún wọn ní ṣé o nílò amóhùnmáwòrán mìíràn, mo máa ra ìmíràn fún ọ.
Téèyàn bá rọ tó téèyàn ń ṣe dáadáa, ká sọ.
If you have a son that is doing well, you have to say it.
Ẹ fẹ́ béèrè fún agbára.
You want to ask for power.
Màá dẹ̀ pé mẹ́ta sí i.
I will have three prayer points more.
Kí n lè gba bàbá ire òwúrọ̀ láyè kán lè tún gbàdúrà.
So that our Father will come and minister.
Ẹ̀yin ọkùnrin yẹn nílò agbára.
Brothers, you need power.
Our Lord Bishop, you are welcome, sir. My good friend.
Káàbọ̀ sir.
God bless you, sir.
Káàbọ̀ sir.
More anointing. Amen.
Àmín.
You see, it is not easy to bring this Baba and myself to come and minister here.
Ó rọrùn láti gbé irú àwọn bàbá yìí wá láti wá ṣiṣẹ́ ìránṣẹ́.
It is not easy to bring Mommy Bishop and Daddy Bishop.
Ó rọrùn láti gbé mọ bishop àti daddy bishop wá síbí.
So, something is happening here.
Àwọn nǹkan ṣẹlẹ̀ níbí.
Ṣé ẹ máa gbàgbára?
Are you ready to receive power?
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Agbára ọ̀run wá.
Agbára ọ̀run wọnú mi lọ, sọ bẹ́ẹ̀.
Agbára ọ̀run wá.
Hey.
Agbára ọ̀run wọnú mi lọ.
Agbára ọ̀run wá. Agbára ọ̀run wọnú mi lọ. Bóyá.
Agbára ọ̀run wá.
Hey.
Agbára ọ̀run wọnú mi lọ.
Ẹ̀yin tẹ́ ẹ ṣetán fún agbára, ẹ nawọ́ méjèèjì síwájú.
You are ready to receive power. Can you stretch forth your two hands?
Olúwa ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
The Lord has spoken once.
Ẹ̀ẹ̀kejì ni mo gbọ́ èyí pé tí Olúwa ní agbára.
Twice have I heard this. All power belongs to God.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree. I prophesy.
Níbi tí àmì bá ti dún jùlọ.
Wherever the loudest
Agbára Ọlọ́run wọlé sí ọ lára.
Possess.
Lẹ́ẹ̀pọ̀ sàkàtàbà. Mandalimo sotoria. Rẹ́kẹ̀tẹ̀ndẹ̀líàmọ̀ sàkàtàbà. Yes.
Then,
Máa bó sekendeliaba. Bí ma ti ń gbàdúrà yìí, tó bá ṣe ọ́ bí kò fèdè fọ̀, kó sọ jáde.
Feel like speaking in tongues, you can go ahead.
Ríàpọ̀ sàkàndàlíà. That's right.
Ó dà bẹ́ẹ̀.
It's happening now.
Ó ti ń ṣẹlẹ̀ báyìí.
Tún nawọ́ síwájú o.
Stretch forth your hand.
Má wòran rárá o.
Please don't be I decree and I prophesy.
Mo kéde, mo pàṣẹ. Agbára Ọlọ́run.
The power of God.
Níbi tí àmì ti dún.
Where the loudest
Ó yẹ kó wọlé sí ọ lára. Ríàpọ̀ sekendeliamo sàkàtàbà. Makatabo sendeli mo sotoria. Receive power.
Ẹ gba agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Yes.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run tó kún fún iná.
Power of God that is enough for fire.
Agbára kò ṣeé mú.
Power that cannot be caught.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be suffered.
Kí àmì rẹ tó dún ní ìgbà mẹ́sàn-án.
Amen will sound nine times.
Agbára yẹn ń bọ̀ lọ́dọ̀ rẹ o.
Power is coming.
Ó yá, gbàgbára.
Power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Receive power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Receive power.
Gbàgbára.
Power.
Gbàgbára.
Mapo seketeria mo sandalia. Rakapo sakataba. Makayeri mo sandalia. Receive power now.
Agbára báyìí.
Yes.
Bẹ́ẹ̀ni.
That's right.
Ó dà bẹ́ẹ̀.
It's coming upon you.
Ó ń balẹ̀ ọba yìí.
Aha.
Bẹ́ẹ̀ni.
Power that break yokes.
Agbára tó ń
Power like the day of Pentecost.
tó ń fọ́ àjàgà.
Woman, let your tongue be loose.
Ìwà arábìnrin yẹn kí èdè.
À ń pààrọ̀ ìfèdè fún obìnrin yẹn.
You are receiving of tongues.
Ó yá, sọ jáde. Sọ jáde.
Speak it now.
Liapo sekendelia. Makatanda limo sakataba. Aha, aha.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Say it.
Sọ.
Olúwa, àwọn tó ṣe tán dà?
Lord, who are those that are ready?
Mo fẹ́ kó dá ẹ̀bùn lù wọ́n.
I want you to give
Ó yá, gba ẹ̀bùn ẹ̀mí mímọ́.
of the Holy Ghost.
Yakapo sandalimo sotoriaba. Open your mouth and begin to speak in tongues now. Open your mouth and pray in the spirit. Lekapo sakandalimo sotoria. Yeketendelimo sandaliamo sakataba. Ma akatandalimo sendelia kapo sendelia. Rapo sekataba. Mandalende lebo sotoria. Aha! Òjò agbára ló ń rọ̀ yẹn. Òjò agbára ló ń rọ̀ yẹn. Òjò agbára ló ń rọ̀ yẹn.
The rain of fire is falling.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Thank you, Jesus.
Ẹ ṣeun Jésù.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ibi tí obìnrin yẹn wà.
Where that lady is,
Ó lé mi ò ní ìrírí agbára yìí.
I have no experience.
Ó ní kò tí ì dọ́dọ̀ mi.
That's not
Níbi tó wà yẹn, agbára Ọlọ́run kọlù ọ́. Receive it. Receive it. Receive it. Receive it. Receive it. Receive power.
Agbára.
That's right. That's the woman. That's it.
Ó ní ẹ.
Aha.
Bẹ́ẹ̀ni.
Aha.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Let there be peace now.
Kí àlàáfíà kí ó wà níbí.
Sáré lọ sọ níwájú èèyàn mẹ́ta. I want to allow our father in the Lord minister so that he can bless us.
Go to three people and say it. Mo fẹ́ kí bàbá wa nínú Help that lady.
Ẹrù obìnrin yẹn lọ́wọ́ o. Kàn sọ fún pé ìgbà tó bá tún máa rí mi, wàá rí mi nínú ọlá.
Tell the
Ìgbà tó bá tún máa rí mi, wàá rí mi nínú ògo. Ẹnì kíní dàsẹ́. Ìgbà tó bá tún máa rí mi, wàá rí mi nínú ọlá. Ìgbà tó bá tún máa rí mi, wàá rí mi nínú ògo. Ẹnì kejì dà.
Yes, second person.
Tó bá tún máa rí mi, wàá rí mi nínú ọlá. Jẹ́ kán gbọ́, ìgbà tó bá tún máa rí mi, wàá rí mi nínú ògo. Ẹnì kẹta kẹta, ìgbà tó bá tún máa rí mi, ó yá.
Wàá rí mi nínú ọlá.
Ee, ìgbà tó bá tún máa rí mi, wàá rí mi nínú Fò sókè pariwo fáyà. Ìgbà tó bá tún máa.